Sáré tẹ ọwọ́ rẹ síwájú, ọwọ́ rẹ méjèèjì ó yá tẹ̀ síwájú kó o máa ṣe àmì ńlá. Mo gbàdúrà ní kùtùkùtù òwúrọ̀ yìí, ìrì òwúrọ̀ kó sẹ̀ sí ọwọ́ rẹ, ìrì ìtura kó sẹ̀ sí ọwọ́ rẹ, ìrì àánú kó sẹ̀ sí ọwọ́ rẹ. Ọwọ́ tó tẹ́ síwájú yẹn, lórúkọ Jésù, ó yá gba lẹ́tà ayọ̀. Lórúkọ Jésù, gba lẹ́tà ayọ̀, lẹ́tà ìgbéga kó tẹ̀ ọ́ lọ́wọ́, ìrètí rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Gbọ́ lórúkọ Jésù, ọwọ́ tó tẹ́ yẹn, ó yá gba ọmọ tó ti ń retí yẹn, ọmọ tó ti ń retí, ó yá gbà á. Ire tó ti ń retí, ó yá gbà á. Lónìí mo gbàdúrà fún lórúkọ Jésù Kristi, ohun ìrètí ayọ̀ rẹ, ó yá kó bọ́ sí ẹ lọ́wọ́. Ọwọ́ tó tẹ́ yẹn kó gba ayọ̀, gba ire Olúwa, gba ìbùkún Olúwa. Lónìí lórúkọ Jésù, ire tẹ̀ ọ́ lọ́wọ́, ayọ̀ tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo tó bá gbé lọ lórúkọ Jésù, ó gba ire ayọ̀. Ọwọ́ tó tẹ́ yẹn, mo tún wí lẹ́ẹ̀kan sí, ire kùtùkùtù òwúrọ̀ kó sẹ̀ sí ọwọ́ rẹ, kí ire kó dé bá ọ láti òní lọ. Ó yá máa tẹ̀síwájú kó máa ṣe rere. Ayọ̀ ní fún ọ lórúkọ Jésù.